Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò. Ìdí ọ̀rọ̀ nìyẹn,
Ẹ gbé yẹ̀wò.
Ìdí ọ̀rọ̀ nìyẹn ṣé ẹ gbé yẹ̀wò mo wí.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ó yẹ ká mú sùúrù nínú ohun gbogbo.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ìkánjú pẹ̀lú sùúrù ọ̀pọ̀ ọ̀pá ló jẹ́.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ohun tó ṣọṣẹ́ ò tó nǹkan, ẹ jẹ́ ká fi sùúrù sí i.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin òǹwòran wa níbikíbi tí ẹ ti lè máa wò wá lórí iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Òun náà ni ẹ ti ń wò wá lọ́wọ́lọ́wọ́ lórí ètò Ẹ Gbé Yẹ̀wò. Gẹ́gẹ́ bí a ṣe máa ń wá sóde ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ lórí ètò yìí láti bá ẹ̀yin òǹwòran wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ṣe kókó ṣe kókó tó ń lọ láàrin ìlú, ní ìpínlẹ̀, ní orílẹ̀-èdè àti káàkiri àgbáyé. Ní ọ̀sẹ̀ yìí, àti ní ọ̀rọ̀ pàtàkì tá a fẹ́ jíròrò lé lórí. Mo sì ti ní àlejò pàtàkì tó jẹ́ pé ọ̀mọ̀ràn tí mọ oyún inú ìgbín nínú ìkara ni wọ́n. Àwọn náà mọ̀ nípa ohun tí a fẹ́ jíròrò lé lórí. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká kàn sókè lọ́hùn, ká gbọ́ ìkéde ráńpẹ́ láti ọ̀dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò yìí.
Oh, what a wonderful world of SureClean detergent. Oh, yes, you can have a clean and bright wash with SureClean. SureClean detergent is tough on stains, gentle on your hands, and leaves clothes smelling fresh. Oh, see, for clean whites in all colors, SureClean detergent makes you shine. As you spread it all, you can see the shine of SureClean brightness. Now, wear your smile with pride and nothing to hide. SureClean detergent makes your family clean and happy. SureClean detergent, happiness with every wash.
Ẹ káàbọ̀ padà sórí ètò. Àáyá bẹ́lẹ̀ ó bẹ́árẹ́, ṣùgbọ́n iṣẹ́ làwa làbẹ́ sí ní òwúrọ̀ yìí àti ní àkókò tẹ́ ń wò wá yìí. Àlejò mi, àwọn náà ni Ọ̀túnba Ọ̀nàrẹ́bù Táyọ̀ Ọ̀nàyẹmí, tí wọ́n ti fìgbà kan rí jẹ́ alága ìjọba ìbílẹ̀ Àríwá Ìlà Oòrùn Ìjẹ̀bú. Wọ́n tún jẹ́ global coordinator fún Yorùbá Interest Group. Ọ̀túnba, ẹ káàbọ̀ sórí ètò.
Olóòtú, ẹ ṣé, ẹ kúlé, ẹ ṣé gan.
Ẹ ṣé tá a pè yín tẹ́lẹ̀ wá.
Mo kí yín o. Àwa là á máa wá, ẹ náà là á máa bá.
Àmì àṣẹ.
Nígbà tó jẹ́ pé ìlú yìí náà àti ìrìbí sá lọ.
Àti ẹ̀ ní sá lọ lé wa lágbára Ọlọ́run.
Àwa fúnra wa ni.
Ẹ ṣé pọ̀. Ẹ gẹ́gẹ́ mo yẹ sọ, kókó ọ̀rọ̀ tí a fẹ́ jíròrò lé lórí lónìí ni ọ̀rọ̀ nípa ìgbésùmọ̀mí. Tẹ́ bá rí i pé ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí, ọ̀rọ̀ ìgbésùmọ̀mí ó ti wá tún peléke sí i. Oríṣiríṣi ni à ń gbọ́ ní apá òkè àríwá, ní òkè ọ̀yà lọ́hùn, pé wọ́n gbélé lénìí, wọ́n gbà á lẹ̀ lọ́la, wọ́n tún gbé míì, bẹ́ẹ̀ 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 là ń gbọ́. Òun ni a fẹ́ jíròrò lé lórí lónìí. Ọ̀túnba, tí a bá wò ó ní nǹkan bíi 20 ọdún sẹ́yìn, ọ̀rọ̀ pé wọ́n ń gbé sùmọ̀mí ó ṣàjòjì àti ẹ̀gbọ́rí lórílẹ̀‐èdè yìí, pé wọ́n ń gbéyàn, wọ́n ń gbowó padà, wọ́n á filẹ̀, wọ́n á pẹ̀lú, kò sírú nǹkan bẹ́ẹ̀. Kí ni ó wá fà á gan-an tó fi wá di tọ́rọ́ fọ́nkánlé báyìí?
Ẹ ṣé olóòtú. Lákọ̀ọ́kọ́ mo fẹ́ ṣe àlàyé kan wípé Nàìjíríà tá a wà yìí kì í ṣe orílẹ̀-èdè. Ó dàbí orúkọ yín, agbo ìlú ni. Nǹkan tó bá jẹ́ orílẹ̀-èdè, á jẹ́ pé èdè kan ló yẹ ká máa sọ. A gbọ́ tiwa, àwọn òkè ọya ò gbọ́ tiwa, àgàn ò gbọ́ tiwọn. Ó dẹ̀ dá mi lójú wípé òkè ọya ò gbọ́ ti àwọn Ìgbò, Ìgbò ò gbédè wọn. Ká má ṣẹ̀ṣẹ̀ sọ àwọn èdè míì tí wọ́n wà tó fi jẹ́ pé 240 nígbà tí àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n kà ní gbogbo èdè tí à ń sọ ní agbo, kì í ṣe orílẹ̀-èdè, lágbo ìlú tó ń pè ní Nàìjíríà. Òótọ́ ni nǹkan tẹ́ ẹ béèrè Wípé láti bí 20 ọdún sẹ́yìn, a gbọ́rú nǹkan báyìí. Nǹkan tó fà á tí a bẹ̀rẹ̀ sí ní gbọ́ láti bí ọdún 15, ọdún 13, àwọn tó kó àwọn agbésùmọ̀mí wọlé, wọ́n ti ṣàlàyé fún gbogbo wa. Wọ́n ti sọ fún wa nǹkan tó fà á. Wọ́n sọ fún wa pé àwọn táwọn lọ kó wá rèé. Lẹ́yìn tó ń ṣàlàyé fún wa, àwọn tó ń lọ kó wá náà jáde, wọ́n sọ fún wa pé àwọn ní wọ́n dẹ̀ ń ṣe fídíò. A tún ní ẹlòmíì, a tún gbọ́dọ̀ máa béèrè pé kí ló ṣẹlẹ̀? Ìpè wo la máa ṣe fún ẹni tí akilẹ̀ pàyà ẹ̀? Ṣé á pè akilẹ̀ ó sáré púpọ̀ ni, àbí ìyá ni ò rìn dáadáa? Wọ́n ti ṣàlàyé, wọ́n ti sọ fún wa nǹkan tó ń ṣẹlẹ̀. Ọ̀nà àbáyọ ní ká wá.
Àwọn míì tiẹ̀ ń sọ pé bóyá ọ̀rọ̀ òṣèlú ó wà nídìí àwọn agbésùmọ̀mí yìí, pé tí a bá wò ó bẹ̀rẹ̀ láyé ìjọba Goodluck Jonathan nígbà tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè. Àwọn kan sọ pé bóyá àwọn ẹgbẹ́ alátakò wọ́n lọ kó àwọn èèyàn yìí wá láti fi da ìjọba rẹ̀ lágbónú.
Ó rí bẹ́ẹ̀, kò tún rí bẹ́ẹ̀. Àrùn méjì ló ń ṣe wá lórílẹ̀‐èdè yìí. Olóòtú, gbogbo apáta la lábòsí lára. A sì ń parọ́ fúnra wa. Tí ó bá di ọjọ́ tí Nàìjíríà fúnra ẹ̀ gẹ́gẹ́ bí agboòlú, orílẹ̀-èdè wa l'Ógùn State tí wọ́n ń pè ní ìpínlẹ̀ àti ìbílẹ̀ tí wà ń bí, tó bá di ọjọ́ tí gbogbo wa tá a bá parapọ̀ tá a sọ wípé a ní ṣàbòsí mọ́, a ní parọ́ fúnra mọ́, bá ṣe máa yí lọ náà rèé, kì í ṣèpè, nítorí pé lọ́jà àbòsí ń bẹ ńbẹ̀, wọ́n sì ń parọ́ fúnra wọn, wọ́n ń parọ́ fúnra wọn, wọ́n ń parọ́ fún àwọn tó wá èrò nájà. Nínú òṣèlú, àbòsí ń bẹ ńbẹ̀, wọ́n ń ṣàbòsí, wọ́n ń parọ́ fún àwọn tó ń jọ ń ṣòṣèlú. Nínú ẹ̀sìn, àbòsí ń bẹ ńbẹ̀, wọ́n ń ṣàbòsí, wọ́n ń parọ́ fúnra wọn. Ọmọ kan ṣo dẹ̀ ní àwọn nǹkan méjì náà máa bí: ẹ̀tànjẹ. Ẹ̀tànjẹ ni irọ́ àti àbòsí náà máa bí fáyé. Ṣé ẹ wá rí ẹ̀tànjẹ yẹn, ìyẹn ló máa bí ikú, àrùn, ẹkún, òṣè tí ò ní ṣẹlẹ̀ lọ́dọ̀ wa.
Àmín àṣẹ.
Lẹ́ẹ̀kan mo ní ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ṣé ẹ rí lápá òkè ọya, nítorí ibẹ̀ ni èmi ti ṣe youth service. Wọ́n mọ kinní kan dájúdájú, wọ́n mọ òṣèlú ká gbé sínú ẹ̀ ká fà á yọ. Wọ́n mọ̀ wípé tí nǹkan bá dé bó ṣe wà yìí, kí ni nǹkan tá a lè lò? Wọ́n sì mọ̀ wípé lọ́dọ̀ wọn lọ́hùn-ún, ẹ̀sìn òun ni irinṣẹ́ tí wọ́n ń lò jù. Irinṣẹ́ wípé tá a bá ti fi ẹ̀sìn pa àṣẹ fáwọn èèyàn, tá a bá ti fi sọ̀rọ̀ fáwọn èèyàn, a lè lò lọ́nà báyìí, a lè lò lọ́nà. Ṣé àwọn tó wà lókè ọ̀yà, ṣé wọ́n ò mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Àwọn tí wọ́n jọ gúnná gbòǹgbò nínú òṣèlú, nínú ìṣòwò, commerce and industry, àwọn tó wà nínú ìbáṣepọ̀ orílẹ̀-èdè sí orílẹ̀-èdè tá à ń pè ní diplomacy, gbogbo wọn náà mọ̀ à ń parọ́ fúnra wa, à ń ṣàbòsí fúnra wa. Nǹkan yẹn ni wọ́n mú wọ̀ tí wọ́n fi sọ wípé kí àwọn yẹn ó dìde. Nígbà kí ló táwọn ní kí àwọn ti Kìrìsìtẹ́nì káwọn náà dìde? Àbí òṣèlú, ṣé mùsùlùmí nìkan ló ń ṣòṣèlú ni? Bí wọ́n ṣe gbé tó wá jẹ́ òṣèlú ni, wọ́n á kó àwọn jagunjagun Kìrìsìtẹ́nì, wọ́n á kó àwọn náà mọ́ yóò yá gbogbo wa. Nǹkan tí wọ́n lò nìyẹn.
Ẹ̀sìn.
Ṣùgbọ́n ẹ̀sìn ni wọ́n lò. Ẹ gbọ́, ní agbo ìlú tó ń pè ní Nàìjíríà, ní ìpínlẹ̀ àti ìbílẹ̀, tá a bá yọ àbòsí àti irọ́ pípa kúrò, àti ìlọsíwájú ó máa nira díẹ̀. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí làwọn èèyàn mọ̀, tí wọ́n sì ń parọ́, tí wọ́n ń ṣe àbòsí.
Sheikh Gumi ó ń lọ káàkiri, ó ń lọ káàkiri. Ìmọ̀ tó ní nínú ẹ̀sìn mùsùlùmí kò tó àwọn tó wà níjẹ̀búdè níbà tó jẹ́ pé bàbá wọn, bàbá tó bí bàbá wọn, tó jẹ́ pé ẹsẹ̀ ni wọ́n fi rìn lọ sí Mẹ́kà lọ jọ́sìn fọlọ́hún. Kò wọn ò ní ìmọ̀ tí wọ́n ní. Ìyẹn ń lọ káàkiri, ó ń parọ́ fáyé. Kéńdé tá àwọn èèyàn wa tí wọ́n nímọ̀ ju òun ò bá wa sọ̀rọ̀ pé má ṣe bẹ́yẹn bí Akéwùgbà Gold ṣe ń sọ sìn, tó gbé tiẹ̀ sílẹ̀, ọmọ Yorùbá lòun, òun ò ní lajúlẹ̀ kí wọ́n kàn báyìí kó ṣẹlẹ̀. Tá a bá rí èèyàn bíi 25 láwọn tó ń nímọ̀ tó sì yé wọn, tó pé nílẹ̀ Yorùbá àwọn ò fi tẹ̀sìn ṣe. Ẹni kálukú ló ń lẹ̀sìn ẹ̀ lápò. Mo tẹ̀ ní, mo ní àbúrò mi kan jẹ́ pé níbi tí Ọlọ́run gbé e ga dé, kò tẹ́ ẹ yẹ kó sọ pé òun fẹ́ bá àwọn tó bá ti ṣe ẹ̀sìn mùsùlùmí kó bá wọn ṣe. Ṣùgbọ́n tí nǹkan bá kàn ká ìjọ jẹ́, àmà ìjọ jẹ́, àti sì máa sọ̀rọ̀ nǹkan tí ẹ bá sì lọ gbé bá yọ yanjú ẹ̀ nítòbí nùbí, àwọn kan gbé ti ẹ̀sìn Gbé ti ẹ̀sìn apá kan.
sí apá kan. Ẹ ṣe ẹ ti Gúnmi tẹ́ wá sọ gan, ibẹ̀ náà ni mú ẹnu lọ báyìí. Gbogbo wa la rí bí Gúnmi ṣe ń ṣe láti ayé ìjọba ti Buhari tó ti lọ. Tí wọ́n bá kó àwọn kan táwọn súnmọ̀mí kó àwọn kan, òun ni ó ṣàyà gbangba bóun mọ̀ wọ́n, òun mọ̀ bóun ṣe gbà wọ́n lẹ̀. Ó tún ń sọ̀rọ̀ lẹ́nu ijọ́ mẹ́ta pé àwọn tá à ń pè ló ń súnmọ̀mí yìí, káwọn gbógun ti wọ́n, kíjọba ó fọ̀rọ̀ wọn sínú ètò ìṣúná owó, wọ́n máa fún wọn lówó ni, a máa ṣe bẹ́ẹ̀ ni. Àwa ààrẹ wa, ààrẹ orílẹ̀-èdè yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, ààrẹ Tinubu, àwọn èèyàn wá wò pé ṣé Gumi ju ààrẹ lọ ni, ó lágbára ju ààrẹ lọ ni, àbí nǹkan kan wà tó pa wọ́n pọ̀ tí ààrẹ ò fi lè ní kí wọ́n fòfin gbé Gumi? Torí tẹ́ bá rántí nígbà tí wọ́n ń lọ sí ní àjò Mẹ́kà Hajj ní ti ọdún tó lọ yìí,
tí Saudi Arabia sọ wípé òun àwọn ò fẹ́ rí.
Ìlú tó jẹ́ bẹ́ẹ̀ gangan ní ìlú àwọn mùsùlùmí tí wọ́n ti wá, wọ́n láwọn ò gbọ́dọ̀ rí. Àwa sì gbà sọ́dọ̀ bí ó ń yan fandafanda. Ó tiẹ̀ tún wá sí Ìbàdàn ní ọ̀sẹ̀ tó kọjá ẹ̀.
Tó lọ́jọ́ 3. Ẹ ṣe ẹ olóòtú, mo máa ń gbádùn yín gan bẹ́ẹ̀ ṣe máa ń mú àwọn ọ̀rọ̀ yín jáde ẹ pẹ̀lú ẹni tí ó ń jẹ́ kí ilé amóhùnmáwòrán ti NTA yìí kó máa shine. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé ẹ rí ọ̀rọ̀ Gumi tí mo mẹ́nu bà tẹ́yìn wá gbé jáde nísìn, ó fi hàn á gbangba gbangba wípé àbòsí la dá léwu. Ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
Ló ń gbọ́.
Àwa gbé agbádá irọ́ lé ẹ̀wù yẹn nínú agbo ìlú tó ń jẹ́ Nàìjíríà ní gbogbo wa náà ni. Ẹni mélòó ló fẹ́ jáde tí ó sọ pé nǹkan tí Gumi ń ṣe kò dáa? Ẹni mélòó ló fẹ́ jáde? Ibì kan ni mo ti ń sọ̀rọ̀ ní àná, mo sì béèrè questions bíi márùn. Àwọn ìbéèrè tí mo béèrè yẹn, màá tún sọ ń bí báyìí. Lọ́nà kínní, ta ni Gumi? Ta ni ẹni tó ń jà gbè? Ṣé agbo ìlú Nàìjíríà ní àbí àwọn tó ń pààyàn? Ìbéèrè kejì, ta ló yàn án gẹ́gẹ́ bí agbódegbà? Ìbéèrè kẹta, ṣé Fúlàní nìkan ló wà ní agbo ìlú yìí, agbo ìlú tó ń pè ní Nàìjíríà? Nítorí lójú wa wọ́n kọ́ fún wọn ní àmàǹdà ₦100 billion. Olórílẹ̀‐èdè wa tó papòdà, wọ́n ṣe yẹn. Wọ́n tún sọ pé kí wọ́n lè máa gbédè ara wọn torí wọn mọ èdè míì gbọ́. Wọ́n tún fún wọn ní radio station. Agbo ìlú yìí ló sponsor gbogbo yẹn. Ńdà ìbéèrè kẹta tí mo béèrè ni pé, ǹjẹ́ tí ẹ bá ti gbé àwọn Fúlàní, ẹ bá ti gbé wọn wọnú budget, ẹ máa gbé Ìjẹ̀bú wọ budget o? Mi ì ríyàn dá mi lóhùn. Ìwọ Gumi tó ń sọ pé àwọn yẹn wọ́n ń fi ẹ̀hónú hàn, ṣé nípa pípa èèyàn, nípa jíjíyàn gbé, Nípa kí wọ́n máa bá àwọn obìnrin wa lò pọ̀ títí di ìgbà tó bá pa wọ́n lẹ́ ń fi ẹ̀hónú hàn.
Àbí o? Ẹ̀hónú kí ni wọ́n fi ń hàn gan-an ni òye wa.
Ó wà láàrin èmi àti àtàràlú.
Tí wọ́n ń jà lé lórí.
Lórí karùn-ún, ṣé àwọn Fúlàní nìkan ṣoṣo ni wọ́n ní ẹ̀hónú tí wọ́n fẹ́ fi hàn lórílẹ̀‐èdè yìí? Mi tí ì rí ọ̀dà mi lóhùn ẹ̀. Ṣáwọn nìkan nílùú le fún? Àwọn nìkan ni wọ́n rò pé wọ́n yàn jẹ? Ṣé àwọn nìkan ló ń gbèlú yìí? Mo tún wá béèrè, mo tún máa béèrè yẹn náà, kí gan-an lẹ̀ ń ṣe sórílẹ̀-èdè yìí? Kí ni àǹfààní pàtó? Àǹfààní tá a lè sọ pé nítorí àwọn àǹfààní tẹ̀ ń ṣe yìí, òun ni ẹ ṣe ń béèrè nǹkan tẹ̀ ń béèrè. Ń da ẹ béèrè àwọn nǹkan tẹ̀ ẹ sì béèrè. Ìjọba kínní wọ́n gbìyànjú, àwọn èèyàn iná bàjẹ́. President Goodluck Jonathan ó dá nomadic education sílẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ilé ẹ̀kọ́ àgbéká.
Fún àwọn darandaran.
Fún àwọn darandaran tó yẹ pé inú igbó náà máa gbé ilé ẹ̀kọ́ lọ sí wọn. Àwọn èèyàn wà ń bẹ̀ náà. Ṣé Ṣàgárí ṣe kinní? Kò ṣe é. Mọ́tàlá ṣe, kò dálẹ̀. Buhari kọ́kọ́ ṣe, kò dálẹ̀. Bàbá Ọbásanjọ́ tó jẹ́ pé ìyẹn fi apá kan ń ṣe tiwa ń bí, ó fi apá kan ń ṣe tí ń lọ́hùn, ó ṣe, kò dálẹ̀. Goodluck Jonathan dé, ó rántí pé ah, nígbà tóun lọ léèwé, ẹsẹ̀ lásán lòun fi ń rìn, pé ọmọ àti àpáta dìde ní Ó ṣe, àwọn èèyàn wọn náà bàjẹ́.
òun.
Àwọn èèyàn wọn ni wọ́n sọ wípé kí ni Jonathan ṣe, kó fẹ́ làwọn èèyàn àwọn Fúlàní lójú, bí wọ́n gbọ́, wọ́n sì pa iléèwé yẹn dọ̀la. Ǹgbà Jonathan kú òun bẹ́ẹ̀, ó dìgbà Buhari. Buhari kówó tabua
fún wọn.
Ó kówó tabua fún yín. Ó kú kó lè sọ pé ẹ̀yin nìkan ṣoṣo ni kẹ́ máa gbèlú yìí. Láti ìgbà Jonathan yẹn sí ìgbà Ọbásanjọ́ gan ló ti bẹ̀rẹ̀, tí Ọbásanjọ́ lọ ń meet wọn, tó ń sọ pé kí wọ́n lọ bá wọn sọ̀rọ̀, tó ń fúnra ẹ̀ sọ pé wọ́n á lọ bá wọn sọ̀rọ̀. Ọbásanjọ́ ò rí ṣe, Jonathan ò rí ṣe, Buhari tó jẹ́ ara yín ò tún rí ṣe. Irọ́ ń parọ́ fún ọ̀sà, èké ń ṣèké fèké, ẹ̀tànjẹ sí ní gbogbo ẹ̀. Nǹkan tó lè jẹ́ kí ìlú rójú nìyẹn. Gẹ́gẹ́ bí mo sọ fún yín, gbogbo ọmọ tí ẹ̀tànjẹ bá máa bí kò ní bímọ tó dáa.
Ẹ ṣé púpọ̀. Lẹ́nu ọjọ́ mẹ́ta ìlà wa gbọ́ pé ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ó wá dúnkokò mọ́ orílẹ̀-èdè yìí pé tí ìjọba orílẹ̀-èdè yìí tí ò bá dẹ́kun pé bí wọ́n ṣe ń pa àwọn Kìrìsìtẹ́nì nípakúpa ní òkè ọya, pé òun ó kó àwọn ọmọ ogun wá láti wá dojúkọ àwọn tí ń pààyàn. Kò sọ pé òun ó dojúkọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rere o, kò sọ pé lẹ́sìn kan lòun ó fi ìjà jà o, ṣùgbọ́n àwọn tí ń pààyàn lòun sọ pé òun bá wa jà. Ṣùgbọ́n awuyewuye tún ṣẹlẹ̀ lórí eléyìí. Àwọn kan ní pé kò yẹ kó rí bẹ́ẹ̀, nǹkan kan. Ojú wo lẹ́yìn fi wo ìgbésẹ̀ ààrẹ Amẹ́ríkà Donald Trump yìí?
Ẹ ṣe olóòtú mi gidi. Pẹ̀lú tọ̀wọ̀tọ̀wọ̀ sí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, nítorí pé àgbàlagbà ló jẹ́ sí mi, màá fẹ́ sọ wípé afọ́rífọ́fun ni, afọ́rífọ́fun ni, nítorí pé lára àbòsí tá à ń sọ, lára irọ́ tá a jọ ń pa fúnra wa, òun ló fi inú ẹ̀gbọ́n lòun náà fi sọ̀rọ̀ yẹn. Kò kú náà, orí kejì tó máa ṣe ààrẹ ní Amẹ́ríkà, ṣé kò mọ ibi tọ́rọ̀ wà ní? Ṣé kò mọ ibi tọ́rọ̀ wà ní? Ṣé kò mọ àwọn tó lè sọ wípé, "Mr President, mo fẹ́ bá Arewa consultative, mo fẹ́ bá àwọn kí ni wọ́n máa ń pè kí ni wọ́n yìí, kí ni àwọn Fúlàní, mo fẹ́ bá wọn sọ̀rọ̀"?
Àwọn darandaran.
Herders Association, kìíní Miyetti Allah, nǹkan kan tó yẹ pé wọn ò hide. Nígbà Buhari, bí ojoojúmọ́ ni wọ́n fi issue press statement. Nígbà Buhari kò kú náà.
Èwo ni kó wá kógun wá jà lù wá? Ìlú wa wá wà lábẹ́ Amẹ́ríkà ni. Ìyẹn bẹ́ẹ̀. Ní ibí báyìí, èmi pẹ̀lú ẹni tí ò tẹ́ support nǹkan tó sọ yẹn ni mo sọ pé pẹ̀lú tọ̀wọ̀tọ̀wọ̀, nítorí àgbàlagbà mi ni, ọ̀rọ̀ afọ́rífọ́fun àpọ̀ọ̀dà tó tún tó fún àìpó tó tún gbé mu, òun ló sọ. Ilé wo ní ọ̀dọ̀ wa ń bí báyìí, ní ìhà gúúsù ń bí báyìí, ni wọ́n máa ju bọ́ǹbù sí tí ì ṣe wípé wọ́n á pa mùsùlùmí, wọ́n á pa Kìrìsìtẹ́nì, wọ́n á pa ẹlẹ́sìn àbáláyé, wọ́n á tún pa ẹlòmíì gan tó tẹ gbàgbọ́ nínú àwọn ẹ̀sìn mẹ́rẹ̀ẹ̀ta yìí? Ah, ok, ṣé wọ́n máa kọ́ kó àwọn mùsùlùmí, wọ́n máa kọ́ kó wọn sẹ́gbẹ̀ẹ́ pé àwọn rèé òya ẹ̀ lọ bọ́ǹbù wọn? Kò ṣeé ṣe.
Ẹ̀gbọ́n rò pé ohun tó ń sọ ni pé àwọn sùmọ̀mí, àwọn pé inú igbó ni wọ́n ń gbé, bóyá inú igbó tí wọ́n ń gbé òun ni ó lọ dojú kọ wọ́n bẹ̀ ni.
Ṣé gẹ́gẹ́ bí ẹni tó ní experience nípa real security àti ọ̀rọ̀ ogun, ṣé ó yẹ kókó máa sọ yẹn? Àwọn yẹn wà ní mọ̀ràn láti wá sílé. Ẹskísà, ogun ò máa dàbí, kò máa dàbí tea party tó bá fẹjú tán. Àwọn tẹ́lẹ̀ sọ pé wọ́n ń gbé nínú igbó yẹn, àwọn tí wọ́n jẹ́ machine wọn gan, inú ìlú lọ́wọ́ àtà. Àwọn tó ń ṣiṣẹ́ fún àwọn tí inú igbó yẹn, tí wọ́n ń fún wọn ní information, tí wọ́n ń sọ bó máa ṣe rìn fún wọn, inú ìlú ló ń gbé. Bóyá lẹ mọ̀ wípé àwọn Fúlàní wọ́n pín sí mẹ́ta. Àwọn kan, àwọn tó wà lọ́fíìsì nìyẹn. Àwọn Fúlàní kan wà, wọn ò pọ̀, wọn ò pọ̀ níye. Àwọn kan wá wà tán tó ń gbé inú ìlú, wọn ò ṣiṣẹ́ lọ́fíìsì, wọ́n á ṣe bẹ́ẹ̀ ní ta wóróbo, wọ́n á ṣe bẹ́ẹ̀ ní ṣe migad. Àwọn yẹn gangan ni wọ́n ń fún àwọn tìǹbù tó ń pè ní bòròró ní information. Ọ̀rọ̀ nípa owó nǹkan kan, àwọn tí wọ́n jẹ́ akọ̀wé wọn, àwọn tó ń rí wọn, àwọn náà ń help láti ṣe gbogbo yìí. So ẹ ò tí ì bá méjì ẹ̀ àkọ́kọ́, ẹ bá wọn yẹn wí, ẹ ní àwọn Tinubu. Àṣẹ tí àwọn tìlú bá pa sí fún Tinubu náà ń gbọ́. Àti sọ pé ń wà ń ṣe lè ń ṣe lè ń ṣe, ó máa kọ́kọ́ àwọn information tó wà lọ́wọ́ yín, ẹ ṣiṣẹ́ lé lórí, ẹ béèrè lọ́wọ́ onílẹ̀ bó o ní ká ṣe ṣe ọ̀rọ̀ yìí. Ṣé ẹ̀ ń gbọ́ sà? Ogun ò bẹ̀rù anybody, kò mọ̀yàn kan sọ́tọ̀, àdúrà ní kógun má bẹ̀rẹ̀.
Ẹ ṣé, torí àkókò tí ń kó wa ń papá mọ́ra, ẹ jẹ́ á sáré dókè lọ́hùn ká gbọ́ kéde.
Oh, what a wonderful world of SureClean detergent. Oh yes, you can have a clean and bright wash with SureClean. SureClean detergent is tough on stains, gentle on your hands, and leaves clothes smelling fresh. Oh, see, for clean whites in all colors, SureClean detergent makes you shine. As you spread it all, you can see the shine of SureClean brightness. Now, wear your smile with pride and nothing to hide. SureClean detergent makes your family clean and happy. SureClean detergent, happiness with every wash.
Ní báyìí, àkókò tí ń kó wa ń papá mọ́ra, ká tó máa lọ, àlejò mi, màá fẹ́ kẹ́ ẹ gba ìjọba nímọ̀ràn, ọ̀nà tẹ́ ẹ rò pa lè gbé ọ̀rọ̀ yìí gbà tí àṣeyọrí ó fi wà, tí ìlú ó lè rójú, tí ìlú ó lè ráàyè, torí a gbọ́ pé wọ́n tiẹ̀ ti ń dáhùn pé apá ọ̀dọ̀ wa náà ń bí wọ́n fẹ́ wá bẹ̀.
Ẹ ṣe. Ó dàbí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan ṣe rí nípa ọ̀rọ̀ gbésùmọ̀mí, ọ̀rọ̀ ó dàbí ọ̀rọ̀ ogun náà ni. Nígbà tí èèyàn dáná, ẹni tó dáná ló máa mọ ibi tó ń dáná sí, kò lè mọ ibi tí iná Tó máa jó dé.
máa jòdè.
Now, olórí orílẹ̀-èdè wa, President Ahmed Bọ́lá Tinubu, ó ti ṣe dáadáa. Ìdí àìmọ́ṣe Ọlọ́run ní kọ́ sí.
Àmín.
Irú tí wọ́n ṣe tí wọ́n ní ẹ ò gbọ́dọ̀ da ẹran títì mọ́, ọ̀nà kan gbòógì ni. Bí rí èèyàn kan nísìn lọ́nà Ìjẹ̀bú Igbó àbí ọ̀nà Abẹ́òkúta tá à ń lọ, á dọ́kọ̀ dúró, á béè lọ́wọ́ wọn, á pọlọ́pàá. Ọ̀nà kìíní nìyẹn. Ẹni tó bá fẹ́ sin ẹran, kó mọ bóun ṣe máa máa sin ẹran òun, torí owó ńlá náà ń ra màálùú. Ẹ ò lè wá fi iṣẹ́ tiyín Máa dí ti àwọn ẹlòmíì lọ́wọ́. Àwọn èèyàn ń sin adìẹ náà, kí ló tàn dá adìẹ sí títì? Àwọn èèyàn ń sin ẹran náà, wọ́n ṣe ẹlẹ́dẹ̀ gan tó jẹ́ iṣẹ́ àwọn èèyàn wa bíbá, kí ló tàn dá sójú títì pé ẹ máa lọ sórí àkìtàn? Tí wọ́n bá lè ṣe yẹn, ẹ̀yin náà lọ ṣe. Lẹ́yìn yẹn wà yìí o, lára àbòsí tí mo sọ lẹ́ẹ̀kan àti irọ́ tá à ń pa fúnra wa, tí àwọn méjì yẹn ò bá kúrò nínú àwọn iṣẹ́ ológun, tó bá kúrò láàárín wọn, a ò lè rí ìjà ìjà. Ní Kebbi, iléèwé tí wọ́n ti lọ kó àwọn ọmọ yẹn, gọ́fúnà fúnra ó fẹ́ máa sunkún ni wípé àwọn ti kó àwọn sọ́jà, àwọn ti kó sọ́jà sílẹ̀, àwọn sọ́jà yẹn dẹ̀ wà ńbẹ̀. Wọ́n kàn fún àwọn ní ọ̀dà wípé kí àwọn sọ́jà yẹn kan kúrò ńbẹ̀. Lára àbòsí yẹn ni pé ta ni ẹni tó pàṣẹ kí àwọn sọ́jà kúrò ńbẹ̀? Nítorí wọ́n sọ pé bíi 20 ìṣẹ́jú, 40 ìṣẹ́jú lẹ́yìn tí àwọn sọ́jà yẹn kúrò, tí wọ́n ń ṣọ́ àwọn ọmọ yẹn, làwọn arábìnrin dé tí wọ́n wá kó wọn. Ta lẹni tó pàṣẹ? Nǹkan tó ń dà á láàmú ní agbo ìlú yìí ni. Ẹ ò lè ṣé ìlú tó serious, tó mọ̀ nǹkan tó ń ṣe, báwo ni wọ́n máa ṣe kó sọ́jà? Sọ́jà sì rèé, a mọ̀ pé ọ̀dà ọ̀gá wọn ni wọ́n ń gbọ́. Ta lọ̀gá ọ̀hún?
Tó pàṣẹ.
General
Tán pa.
Sambisa tí wọ́n pa, ó escape. Ó pe àwọn ọ̀gá ní control office. Ń wò ó pe àwọn ọ̀gá pé ìgbà yìí lòún wà, àwọn agbésùmọ̀mí náà lọ bẹ̀ tó ń lọ pa, tó ń kún, tó ń kún.
Ẹ ṣé pọ̀, àlejò wa. Àkókò tí kó wa ń papá mọ́ra tó. Ẹ̀yin aráalé, ẹ ti gbọ́ báyìí, àbòsí, irọ́, wọn ní tá a bá mú kúrò lọ́rọ̀ agbo ìlú tá a
Lẹ́yìn ìyẹn, kí wọ́n ní kí Gumi kó panu mọ́ nísìnyí àti láíláí, àbí kíjọba ó mú un, kí wọ́n béèrè àwọn ìbéèrè tá a béèrè, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀.
tàbí Títí ọjọ́ 8 tí a tún máa mú àlejò mìíràn wá lórí kókó ọ̀rọ̀ tó ṣe kókó mìíràn. Títí ọjọ́ 8, èmi atọ́kùn ètò ló ń kí yín, Agboola Ìlúfowójù. Ire o.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò. Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.